Yorùbá tó bá ń gbọ́ Abuja straight, Abuja straight, àwọn Fúlàní kó ẹran jẹ oko àwọn bàbá wa ní Ọ̀yọ́ State, Ìbàdàn. Wọ́n ti wá wò wípé àwọn ò lè tì wọ́n mọ́lé lọ́yọ́ State. Ẹbọ tó ṣe, Abuja straight ni wọ́n rọ àwọn bàbá wa lọ. Wọ́n lọ pa ọ̀gbákò irọ́, àwọn orí burúkú rọ́, àwọn ọ̀rọ̀ tó lè gbẹ̀mí lẹ́nu èèyàn, wọ́n lọ pa mọ́ wọn bẹ́ẹ̀. Lẹ́yìn tí Fúlàní kó ẹran wá sínú oko àwọn bàbá wa lórí ilẹ̀ tiwa, wọ́n tún wá mọ́ àwọn bàbá wa, wọ́n wá rù wọ́n lọ sí Àbújá. Lọ́ọ̀yà ti dúró dè wọ́n bẹ̀, adájọ́ ti dúró dè wọ́n bẹ̀, ọlọ́pàá ti dúró dè wọ́n bẹ̀, májámájá, civil defence, gbogbo olórí burúkú olòṣì, wọ́n ti kó gbogbo dè wọ́n bẹ̀. Ọmọ Fúlàní lórí ilẹ̀ Yorùbá. Ṣé yín tàṣọ lẹ́yìn bàbá yìí? Àbẹ́ẹ̀rí tà sọ fún yín, wọ́n ní yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn àjàǹtí ele. Ṣé aráyé wa lóde báyìí? Wọ́n kó àwọn bàbá wa lọ sí Àbújá. Wọ́n láwọn kinní kan squad ni wọ́n kó wọn lọ fún. Ẹ wo, ẹnu oníkàn báyìí láti máa ń gbọ́ pọ̀n, ẹnu ọdẹ láti máa ń gbọ́ pé mo ta á better kẹ́ ẹ gbọ́ lẹ́nu àwọn àgbẹ̀, àwọn ọlọ́kọ́ ńlá agogo bọ́dúndé, àwọn àgbẹ̀ gidi tí wọ́n fi ìmí ni wọ́n lónìí ló lọ gbà ó. Wọ́n jẹ oko over 70 acres. Lẹ́yìn yẹn, wọ́n tún wá ru àwọn bàbá lọ sí Àbújá. Gómìnà Olúṣèyí Mákindé, ẹ ṣeun sà. Wọ́n ní ọpẹ́lọpẹ́ ẹnjìníà Gọ́vnà Ṣèyí Mákindé tó dìde, tó gbégbèsè akin. Tẹ́ ẹ bá ń ṣe báyìí àdùn, tẹ́ ẹ bá ń ṣe báyìí àdùn dáadáa. Ẹ bá wa share fídíò yìí kó kọ àwọn gómìnà tó kù. Ẹ share sínú platform. A lè máa sọ negativity nìkan nípa wọn. Tó bá ṣe tó bá positive náà, a máa sọ nípa wọn. Bó tiẹ̀ jẹ́ wípé lẹ́yìn tẹ́ bá gbọ́ lẹ́nu bàbá yìí tán, mo sì ń bọ̀ tí wọ́n analyse ẹ̀ o. Mo ń bọ̀ wá analyse ẹ̀. Àfìfìlà pé ní ìjọ kan ló ní ìmọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ẹnjìníà Ṣèyí Mákindé tó gbé àwọn lọ́ọ̀yà, àwọn akọni níwájú adájọ́, àwọn tí wọ́n dáńtọ́, àwọn tí wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ, àwọn oríṣiríṣi, àwọn tó kàwé, àìkàwé ìṣe mẹ́wàá fún mi, tí wọ́n kàwé ni wọ́n gbé dìde pé yẹ́n ní iṣẹ́ lọ́hùn ẹni iṣẹ́ kájá fi wèrè pọ́ọ̀tì ẹ̀ fúnra wa. Àwọn kógun dìde, Ṣèyí Mákindé náà kógun dìde pé yá ẹni iṣẹ́ tẹ bá mú ẹni àgbẹ̀ ní Ọ̀yọ́ State, èmi Ṣèyí Mákindé lẹ mú. Ah, Ṣèyí Mákindé, you don surprise me ooo. Thank you. Ah, ẹ ti surprise wa. So lọ́yọ̀ State nísìn, everybody wa, ẹ sọ bí akin ẹ̀yin first mi, ẹ jẹ́ adájọ́ kàdá wọn $1 million, kí tẹ̀lé bí èèyàn 500, kí kó number one, kí lè sá lọ, kí lè fi ralẹ̀ sí Ọ̀yọ́ State. Ó dàbí pé àsìkò Ọ̀yọ́ ń pè ọ́ làwà yé àbí ká kó wọn lọ sí Ọ̀yọ́ State, ká lọ fi ralẹ̀, ká lọ fi dáko. Ṣèyí Mákindé ní ká fọkàn balẹ̀. Ó ní àgbẹ̀ tí Fúlàní bá kẹ́ran jẹ oko ẹ̀, ó lóun wà lẹ́yìn wọn. Ṣùgbọ́n Ṣèyí Mákindé, tẹ́ bá kò lórí àlééfà ńkọ́? Mi ti fẹ́ blame yín nísìn torí ẹ̀ ṣe ra eléyìí. Ṣèyí Ṣèyí ná. Ẹ bá mi kọ sí comment section pé Ṣèyí Ṣèyí ná, Ṣèyí ẹ Ṣèyí ná, Ṣèyí ná, tẹ́lẹ́gàn ló kù. You do this one, my brother. Ẹ jẹ́ àgbọ̀ ìlẹ́nu bàbá wa. Ẹ ẹ̀wọ̀n wàhálà.
Irú àǹfààní tẹ́ fún wa láti wà lórí afẹ́fẹ́ láti ké gbàjarè síjọba wa àti pé káwọn aráàlú lè mọ ohun tó ń lọ nítorí.
Àmọ́ ọ̀rọ̀ nípa Ìjàyè farm settlement, níbi tí wàhálà ojoojúmọ́ Títí wá fún àwọn bàbá yìí ní àkámọ́ tá a sì tí ì rí ojútùú sí i.
Ojoojúmọ́ ni. Olórí ibú àwọn ẹni.
Àmọ́ ó dàbí ẹni pé ẹ̀gún ti ń dojú hùn, wọ́n fẹ́ yọ o.
Ó máa yọ náà.
Bàbá, ẹ ti lọ láti ìjẹ́jọ́, ẹ já gbọ́ àbọ̀ kílẹ̀ ń bọ̀ láti ọ̀dọ̀ àwọn agbófinró.
Máa fún yín lépè.
Ẹ ṣeun, bàbá Bọ́ládé Sàlámì, yóò máa ju yín ṣe o.
Àṣẹ o.
Irú àǹfààní tẹ́ fún wa Láti wà lórí afẹ́fẹ́ láti ké gbàjarè síjọba wa àti pé káwọn aráàlú lè mọ ohun tó ń lọ, nítorí pé láìsí àǹfààní báyìí, Ọlọ́run ló mọ ohun tí ìbá ti ṣẹlẹ̀.
Àgbákò.
Bóyá gbọ́n mi sí omi òtó tí ìbá ṣẹlẹ̀, kò sí ohun tí ò lè tipa rẹ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ dógún lẹ̀ dáhùn.
Ṣùgbọ́n nípa àǹfààní báyìí tẹ́ ẹ fún wa láti wá sórí afẹ́fẹ́,
Ọmọdágùn.
òun ló dàbí ẹni pé ó ń ṣokùnfà ọ̀nà àbáyọ níbi tí ọ̀pọ̀lọpọ̀ lérò. Mo wá sọ pé àdúpẹ́, yóò máa ju ìṣe o.
Àmín, Ọlọ́run ṣeun.
Ẹ bá wa ṣàṣẹ, àṣẹ, àṣẹ, àmì o.
Etí tó bá lọ ní gbábọ̀ o.
Ẹ káàbọ̀ sà.
Wọ́n sì ní ajá tó bá relé ẹkùn tó bọ̀ kó máa dúpẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Nítorí pé Àbújá tá a lọ, ńgbà tá a dọ̀hún, a rí i pé STS department ní IG office.
STS.
Èwo ní jẹ́ STS?
Special Task Force.
Ok, STF.
STF.
Ó ní à ń pè ní SARS tẹ́lẹ̀.
Wọ́n ti porúkọ dà.
Kò sẹ́ni tó bá dé SARS kingdom wọn lọ́hùn tí jáde pẹ̀lẹ́rìn o.
Hey, àgbákò.
Kò sì sẹ́ni tí débẹ̀ tí jáde láàrin oṣù kan.
Eh?
Ṣùgbọ́n nípasẹ̀ ìdìde ìjọba lọ́yọ̀ọ́ State, ìjọba ni wọ́n pè é, nítorí pé Chief Justice Adérónkẹ́ Adérẹ̀mí tó jẹ́ agbátẹrù enforcement of the rule, I mean the rule of law enforcement agency tíjọba gbé kalẹ̀ lọ́yọ̀ọ́ State, ó dìde bí ológun ni o.
Kai. Kai.
Ká tó dé Àbújá, ó ti dàbújá.
Dá fún yín. Òṣè káre, ọmọ ọ̀dọ̀ rere.
Pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀, the chief of staff àti the retired deputy commissioner of police, Bàbá Ọ̀jọ́mà, tó jẹ́ head of environmental task force lọ́yọ̀ọ́ State, òun náà ti dàbújá o.
Inú mi dẹ̀ ń dùn. Kai.
Káti ẹ̀ tó débẹ̀, àwa wà lójú ọ̀nà.
Ọmọ rere.
Àdàbújá títí aago 8 alẹ́ láti àárọ̀ láago 6 tá a ti gbé. Ọ̀nà ọ̀dà asáǹgbàdúrà dán. Ní kété ijọ́ kejì, nígbà tá a ti jí láàárọ̀, la múra láti kọrí sọ́nà STS ní SARS Kingdom wọn lọ́hùn ní IG Special Law Enforcement Quarters, níbi táwọn èèyàn ti bọ̀.
Ah! Hey, àgbákò.
Ká tó débẹ̀ láàárọ̀, Justice Adérónkẹ́ Adérẹ̀mí ó ti débẹ̀ o.
Hey, ṣe.
Èmi ò wá mà bóyá ó sùn ní tàbí ò sùn.
Ọmọ
Ó ṣàfihàn wa pé gbogbo bíkíbi tí wọ́n bá gbé a lọ sẹ́ẹ̀,
Ẹjọ́ lọ ní.
Àjọ
àjọ débẹ̀ ni. Òun àtẹ́mẹ́wá rẹ̀, chief of staff, àti bàbá ọ̀jọ́mà, the retired deputy commissioner of police, wọ́n ṣe gudugudu méje o.
Hey,
Nígbà tá a wá débẹ̀,
kùndùsì fún yín.
Tí mo kọ́kọ́ rí ni pé n tá a pè lọ́rọ̀ eré kò mà rí bẹ́ẹ̀ mọ́ o.
Tọ̀.
Àwọn ìgbìmọ̀ tí wọ́n jókòó lórí àga tí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ látẹnu wa, wọ́n jẹ́ bí mẹ́jọ. The least out of them òun ni deputy commissioner of police. All of them are high ranking officers.
Ah ah, torí Fúlàní.
Ẹjọ́ tí a gbọ́ tí wọ́n fi kàn wá, nítorí pé wọn ò fún wa níwèé kó tó di pa kúrò ń bí, èmi bàbá Ọlátúndíjì, chairman Ìjàyè Farm Settler Association, and secretary mi Yakubu àti àwọn mẹ́fà yòókù tá a jẹ́ gbòógì nínú àwọn tó ń ṣe ìgbìmọ̀ fún Ìjàyè Farm Settlement, òní á kó wa lọ.
Ọkọ̀ dídé wá arrest Láì fún wọn níwèé.
Adórí ìjókòó, Justice Adé Adérónkẹ́ Adéníkẹ́ ó kọ́kọ́ jẹ́ kó yé wọn pé àwọn tẹ́ ẹ gbé wá síbí, ìjọba Ọ̀yọ́ lẹ gbé wá o.
Tọ̀.
Kì í ṣàwọn àgbẹ̀ lẹ gbé wá sórí ìjókòó yìí. Òun dẹ̀ fẹ́ kó yé yín pé the sovereignty of Oyo State cannot be overlooked.
Ó parí.
That ìjọba Ọ̀yọ́ ti ṣòfin anti-grazing law lọ́yọ́ State.
Kí ló wá kù?
Pé ẹnikẹ́ni tó bá rú òfin anti-grazing law yóò fojú balẹ̀ ẹjọ́. Tí wọ́n bá sì rí pọ́ jẹ̀bi, yóò fàṣọ péńpé roko ọba.
Á dáa fún yín.
Orí èyí ni ìyá wa Chief Justice retire ó jẹ́ kó kọ́kọ́ yí àwọn ìgbìmọ̀ tí wọ́n jókòó pé ìjọba Ọ̀yọ́ lẹ gbé wá síjókòó, kẹ́ ẹ má rò pé àwọn àgbẹ̀ àwọn nìkan lẹ gbé wá síjókòó. Ìjọba Ọ̀yọ́ fi òfin lélẹ̀, àwọn kan sì ṣe pàǹpá wọn láwọn kọjá òfin. Kò sì sẹ́ni tó tẹ òfin lójúmọ́lẹ̀ tí ìjìyà ò ní dé bá.
Ó sátẹ̀ ní.
Ẹni tó bá sì ti ṣẹ̀ tí wọ́n ṣèdájọ́ rẹ̀ nílé ẹjọ́
Tọ̀.
yóò lo ẹ̀wọ̀n.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ìwúrí ló jẹ́ fún wa.
Ṣòṣe.
Ara náà fi máa ń sọnù pé ní orí ètò agbami òṣèlú, asọ̀rọ̀ṣẹ̀ kan kì í sọ̀rọ̀ dànù.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni.
Àwọn tá a bá ti tì sí ìta báyìí, ọmọ ń jẹ́ ìtẹ́wọ́gbà fún àwọn tó wà lórí àga ìṣàkóso.
Káì.
Nítorí èyí, ẹ bá ń dá mọ́sọ̀ fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.
Musa Kudusi.
Lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, bàbá, ìfẹ́ kí ẹ gba àyín lásìkò púpọ̀ jù. Nígbà tẹ́ ẹ lọ, tẹ́ ẹ jókòó ń bẹ̀, ṣé ẹ jàre bọ̀ ní ẹ jẹ̀bi bọ̀ ní kí ni nǹkan gbà mọ́bìnú tẹ́ ẹ gbà bọ̀? Torí ẹ kàṣá lè lọ Àbújá, tẹ́ ẹ sì tún bọ̀ bẹ́ẹ̀.
Adúpẹ́ parẹ́ mi o.
Bàbá Bọ́ládé.
Ọmọ Sàlámì.
Ààrẹ la jẹ́bọ.
Adúpẹ́.
Ṣé bẹ́ẹ̀ mi mo jókòó yìí, gbogbo ilé mi ò sùn, ìjọ mi ò sùn, gbogbo èèyàn ní retí pé àwọn tó lọ, ǹjẹ́ wọ́n bọ̀ báyìí, nítorí pé nìkan yìí lọ sí SARS plane.
Àwọn tí ẹ ìtàn ẹbẹ ní tẹnu ayé sọ fáwọn èèyàn, wọ́n wá jẹ oko yín. Ẹ sì ẹ tẹ̀lé àṣẹ tíjọba pa pé ẹni tó bá wọnú oko yín kẹ́ ẹ mú, àbí? Ẹ sì mú olórí wọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ mú lábẹ́?
Náà o, oko jíjẹ yìí náà ni.
Ah, àmọ̀dágùn.
Rule of law tẹ̀lé wa nígbà gbogbo pé àwọn bá wa dórí oko.
Adágún o. Adágún.
Wọ́n sì rí i pé táwọn ọba gbégbé sí akọ, èèyàn ó di aráàlú. Àwọn aráàlú ò ní róúnjẹ jẹ mọ́ tí ìjọba òfin àtìlànà tí wọ́n fi lẹ̀ tí wọn ò bá tẹ̀lé.
Ìyà burúkú.
Ṣùgbọ́n àwọn Fúlàní, àwọn darandaran, wọ́n ní àwọn ò ní tẹ̀lé òfin, kò sì sẹ́nì kankan tó lè mú wọn.
Ṣé ń gbọ́rọ̀?
Èmi ò gbọ́rú ẹ̀ rí nígbà tí a mú olórí wọn.
Kí lẹ kókó ẹ̀ náà?
Abubakar ní jẹ́.
Bákà
A mú olórí wọn pẹ̀lú àtìlẹ́yìn àwọn rule of law, a sì gbé lọ sílé ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ omi ló ti wà tó ti san tá a lè máa sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n ohun tó jẹ́ gbòógì ni pé wọ́n sọ pé àwọn ga jòfin lọ.
Ṣó yé yín? Ó clear.
Gbogbo ibi tí wọ́n bá sì ti wà, kò sófin tó lè mú wọn. Èmi ò rí bí tí àwọn kan ti wá sọ pé òfin wọn ga jùlọ.
Ṣé ń gbọ́rọ̀?
Àwọn nǹkan yìí tí wọ́n jẹ́ nú oko, ǹjẹ́ wọ́n ṣe ìlérí fún yín pé wọ́n ó fún yín ní nǹkan kankan lórí ẹ̀?
Nígbà tí wọ́n bá jẹ nǹkan ₦10, wọ́n wá láwọn ò fún wa ní 1 kọ́bọ̀.
Ṣé ń gbọ́rọ̀?
Kí ni ká ti pè é?
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ má gbàgbé pé orí rédíò náà mo ti pariwo pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ti kú nítorí gbèsè. Ọ̀pọ̀lọpọ̀ lọ yáwó ní báǹkì. Oko tá à ń dá níjàyè kì í ṣoko 1 acre o. Àgbẹ̀ pọ́nbélé làwọn èèyàn mi ń ṣe, àgbẹ̀ ọlọ́kọ́lá.
Ọlọ́kọ́ ńlá.
Sẹ́kítìrì mi tó jẹ́ Yakubu, oko rẹ̀ àgbàdo tí ẹ jẹ́ lé ní 70 acres.
Gbèsè.
Ṣé bóun lójókòó tẹ̀ ń wò yìí, kọ́bọ̀ kò rí gbà ń bẹ̀ o. Èmi tí mo sì jókòó iná bẹ́ẹ̀, ẹ wá wo àwọn àgbẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àwọn èèyàn wa ká fẹnu bàjẹ́ torí a ṣẹ̀wélé láìpẹ́ yìí. Kókó bẹ̀ ní ẹ jẹ́ ká fà.
Ẹ kókó ni kókó bẹ̀ ni àní bó tiẹ̀ jẹ́ pé àrí kókó mu òtútù dẹ̀ kókó bẹ̀ ni.
Ẹ máa mú tíì, ẹ máa mú tíì, kẹ́ máa mú kókó.
Ṣe rí, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ. Bàbá, mo dúpẹ́ pé ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀, Ẹ ìṣọba
Ẹ káàbọ̀.
Gbé àwọn ọba ní Ifẹ̀
Káì.
tán kó wọn lọ Àbújá. Ṣe rí Justice Retired Justice Adérẹ̀mí, gbogbo àwọn tán constitute rule of law
Fúlàní gbé ọba.
Enforcement agency.
Agency. Akíwọn, ṣùgbọ́n wọn ò lè ṣe tán ṣe yẹn láì sí àtìlẹyìn gómìnà.
Àwọn bá wa Bẹ́ẹ̀ ni.
Sending money home with
À á sì lu aago fún gómìnà Ṣèyí Mákindé dáadáa.
Lóde.
Ó dàgbà, aago yẹn ò tí ì dùn tó.
Ó yá. Kudos, kudos fún Ṣèyí Mákindé.
Let us give kudos to The Americans, ẹ báwo lẹ ṣe fi pé if I'm proud to be from this state, wàá mú American kan, you cannot hide. Nítorí pé patriotism nìyẹn. Governor Ṣèyí Mákindé, kudos to you. You have done wonderfully well.
Kudos fún yín, sir.
You have done us proud. You have done all the Yoruba people, both home and in the diaspora, proud.
And Thank you.
Bàbá sọ pé àwọn ẹni justice sọ pé àwọn ẹ̀kàn máwọn eléyìí ni àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ mú.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ mú.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ mú. Jọ tún lu aago yẹn lẹ́ẹ̀kan sí.
Kudos, kudos.
Honestly, I'm inspired.
Kudos.
I'm further encouraged láì tún máa ẹ tún dá sí àwọn ọ̀rọ̀ tí ó bá ń ṣẹlẹ̀.
Àwa náà bọ̀ wá.
Àgbẹ̀kágbẹ̀ tó bá wà nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìṣe, ó ti mọ̀ pé tó ń dá oko lọ́nà ẹ̀tọ́ tí òun náà máa gbàbọ̀dè, torí àwọn èèyàn wá ń gbàbọ̀dè pẹ̀lú wọn. Ó mọ̀ ẹ́ pé tí wọ́n bá wá jẹ oko òun, gómìnà ò ní gbà.
Tọ̀, ṣe é ti gbọ́?
Á dẹ̀ gbé ìgbésẹ̀. Mo dúpẹ́ pé ẹ lọ tẹ̀ bọ̀ láyọ̀.
Ẹ dẹ̀ Adúpẹ́.
Àtúní rí aburú mọ́ bẹ́ẹ̀. Gómìnà ti send the right signal sí wọn nípa àwọn eléyìí. Gbogbo wa ní ìjọba lọ́yọ̀ọ́ o. Ẹ lè yàn wọ́n jẹ. Ẹ wo àwọn team, quality team tán tán lọ ayin wọn bẹ̀ wọ́n lè ṣe.
Ẹ fìdí ọ̀rọ̀ yín múlẹ̀ ní àárín ìṣẹ́jú kan. Kí ló ṣẹlẹ̀ sí l'Àbújá? Ẹ̀sùn oní ọ̀fi kàn yín?
Ok, ẹ ṣeun. Ẹ̀sùn tí wọ́n fi kàn wá ni pé a pa màálùú 87.
77.
77.
Wọ́n lẹ̀ sí pa màlúù.
Ibo wa ti wá pa màálùú? Wọ́n sì fi ẹ̀sùn apànìyàn kàn wá. Ah, wọ́n lápànìyàn ní á. Èèyàn wo la pa?
Wọ́n parọ́.
Abubakar lóhun ọ̀rọ̀ mọ́ mọ́.
Kó wa lọ sábò.
Ó ní gbogbo ọmọ ohun tí ó wà lọ́wọ́ òun ò rí. Ó ní sáwà la pa.
Sórókù ẹ̀.
Àwọn ìsapà, àwọn ìsapàyàn. Wọ́n sì ní àwọn tó jókòó lórí ìdájọ́, wọ́n ní ibi tẹ́ ẹ fẹ́ rí màálùú 70 sí àbí 77 sí, ń bo ló wà? Ó ṣàlàyé fáwọn gbogbo ohun tó wá ń sọ. Àwọn tí wọ́n jókòó lórí panel, wọ́n rí i pé irọ́ ní ń pa.
Wọ́n parọ́ kú.
Bí ṣe parọ́ nìyẹn. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé gbogbo akitiyan Barrister Ọlásùnkànmí, Commissioner of Agric lọ́yọ̀ State, ó pè wọ́n, wọ́n dáhùn, wọ́n kọjá òfin.
Kai.
Bẹ́ẹ̀ náà ni Àmọ̀tẹ́kùn commander àbí commandant Ọláyínká Ọláyanjú, ó ṣe gudugudu mẹ́fà o, because wọn àfi wá sílẹ̀ nígbà kankan. Àwọn eléyìí ni mo fẹ́ kẹ́ ẹ lù lọ́gọ̀ ẹnu nígbà tẹ́ bá ń tẹ́ bá ń tẹ́ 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 bá ń kí wọn.
Ẹ ṣé, bàbá.
Ẹ ṣé.
Ó ṣe rí nìyẹn o.
Àwọn tó yẹ ká kàn sára sí.
Ẹ ṣeun.
Akínbọ́dún, ṣe kókó díẹ̀ mo fẹ́ ká fàyọ nídìí ọ̀rọ̀ yìí.
Ẹ tèmi kàn rí tó tójú sú mi lọ́rọ̀ ọ̀hún, tí yóò bá sí rule of law, anti-grazing law ti wà lọ́yọ̀ State as far back as 2011 that is ṣòfin, kí wàá ní implementation lọ ṣe sí tí yóò sí enforcement? Ah, ah. Nígbà tí House of Assembly bá pé kò wúlò, àtìgbà tí wọ́n bá gbé another body dìde, why ìtọ́jú lè pass ẹ̀ nígbà yẹn? Why tí governor ṣe sign it into law? But we thank God. And sir, this development, ó máa fún àwọn àgbẹ̀ ní rest of mind that Oyo State is solidly behind them. I don't know how people can just say we are above the law. Mi ò tí ì rí rí country yìí mo ti rí ẹni tó wà above the law. Tẹ bá ẹ pa nǹkan àwọn èèyàn jẹ́, sọ àwọn èèyàn di kí di aláìní nǹkan, ẹ ń kó ebi pàlú. We are hungry in the town, and just because of your nefarious activities in the then ẹ tó wà lọ competition. So
Máa gbọ́ o, màálù tó jẹ ẹni ó ní màálù tó jẹ oko olóko ló tán akọ petition.
Petition bí àwọn èèyàn pa màlúù òun, ó dẹ̀ ti pa ohun tọ̀hún sáyé.
Ah.
Wọ́n ti pa wọ́n sáyé náà. Wọ́n ti do ní gbèsè.
Gbèsè.
Thank God. Well, a sì máa dúpẹ́ lọ́wọ́ gómìnà náà, ṣì ní àní option ìpè ká sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀. If not, tí àwọn tí wọ́n rán síwájú tá à bá lọ ṣáájú, àwọn àbáyà àní gbúrò wọn mọ́ o. Àbẹ́ ṣe ń wò nìyẹn, bí ìyá ṣe ń jẹ aláìṣẹ̀ ní country tá a wà yìí nìyẹn. I don't know what they have turned Nigeria to. I don't just know what is sọ di nǹkan mi. I don't know.
Àgbákò.
Kódà Ọlọ́run náà ni ọba wa yanjú rẹ̀. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ àánú ilé Nàìjíríà.
Ẹgbọ́n sókè.
Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi ṣe kudos to Governor Ṣèyí Mákindé, Ẹnjìnìà Olúṣèyí Mákindé àti àwọn justice tí wọ́n lọ, retired justice ẹ̀hún màmá wa, àwọn bàbá wa tí ẹ lọ síbẹ̀. Kudos fún yín. Ọmọ Yorùbá, ẹ bá mi lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ẹ bá mi ṣe kudos fún wọn, ẹ bá mi sọ fún wọn pé ẹ ṣé sà, ẹ ṣé mà, á dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Bàbá yẹn sọ̀rọ̀ kan níbẹ̀ yẹn, mi ò bóyá ẹ gbọ́rọ̀ yẹn dáadáa bẹ̀tí kí n tó sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send, ẹ jẹ́ àpolówó ọjà ẹ ní sàgbákò. Ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code Abiola TTS ní àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ fẹ́ ju owó sí Nàìjíríà. App yẹn, we are fast, we are reliable. Kò dẹ̀ sí third party o. Ẹ̀ tẹ́ bá send owó sí account ẹ̀ ló ń lọ. Ẹ̀ tẹ́ bá mi download ẹ̀, tẹ́ ti lo Abiola, ṣẹ̀kọ́ Abiola lórúkọ mi, ẹ má lo Yorùbá Wuyì o. Tẹ́ ti lo Abiola TTS, òun lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi. Mo kí yín kùdùsì fẹ́yìn náà. Ẹ bá wọn àjòyè aládàá nìkan jẹ, ẹ bá mi share fún gbogbo àwọn èèyàn, ẹ share sáwọn contact yín. Ẹni kó wọn gbàgbé láti lo Abiola TTS kán lè gba bonus 24 24/7 oní customer care wa. Ẹ ṣe gan. Ẹ tẹ́ tí lò, ajé òní gbé yín lọ́mọ lẹ́ bá mi lò. Ẹ tẹ́ tí lò náà, ẹ ṣe ẹ ní ṣàgbákò. Ẹ bá wa share fáwọn èèyàn. Fídíò yẹn, bá mi share káàkiri fún olórí ẹlẹ́mù. Tí Ṣèyí Mákindé bá ṣe èyí tí ò dáa, a máa sọ ń pa ẹ o, àwọn là ń pariwo. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Ṣèyí Mákindé, kudos fún yín o, brother mi, kudos, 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 kudos fún yín. Ẹ ṣeun. Ẹ ti sọ fún wa nísìnyí pé ilẹ̀ Ọ̀yọ́ nísìnyí o, tó pé anti-grazing law ti wà láti 2011, wọ́n kọ̀ láti implement ẹ̀, ṣùgbọ́n sọ pé lásìkò tí yìí ẹni kò sí ní tó jọ. Tí ẹ bá tètè rán yẹn lọ sí Àbújá ń sin àwọn bàbá yẹn, wọ́n pa òwe kan tí Yorùbá bá pa òwe yẹn pé àìmọye òjò tó rọ̀ tílẹ̀ ti fi mu. Ẹ̀ tẹ́ bá mọ̀ túmọ̀ òwe yẹn, bá mi kọ sí comment section. Mi ní máa tún gbogbo òwe fún yín. Òwe àwọn ìyá àgbàlagbà máa ní Yorùbá Wuyì lórí péèjì ẹ, àwọn máa òwe kan, ọmọ àwọn máa rẹ́rìn. Ṣé ẹ sanwó òwe pípa fún mi? Ṣé mo béèrè lọ́wọ́ ẹ sanwó òwe pípa fún mi? Òwe eléyìí, assignment ní kóníkálukú tún sí comment section. Mo fẹ́ wo ẹni tó máa gbà. Tí Yorùbá bá sọ wípé àìmọye òjò tó ti rọ̀ tílẹ̀ ti fà mú nírú situation báyìí, kí ni Yorùbá ń try àti sọ fún yín? Àwọn bàbá yìí sìn wọ́n ṣe lọ yìí, tí ó bá sí tí Ṣèyí Mákindé ṣe ni, wọ́n lè má dé o, wọ́n lè má dé o. Àwọn Fúlàní, ẹwọ ẹni tó sọ pé ó kéré jù nínú ra wọn láwọn high rank, àwọn high rank ni wọ́n jókòó kalẹ̀ síbẹ̀. Abubakar, Abubakar, Abubakar Shekau, kì í ṣe Shekau kọ. Ok, Abubakar ṣáà lórúkọ tiẹ̀. Ok, Abubakar ní tiẹ̀ ọ̀tọ̀dọ̀ Abubakar Shekau òyìnbó lórí àwọn agbésùmọ̀mí eléyìí náà, Abubakar ni ní Ọ̀yọ́ State, ní ilẹ̀ Yorùbá. Ẹ bá mi share fídíò kó kan gba àwọn governors tó kù, governor Ògùn, governor Èkó, governor gba, governor àwo, pé kán wá wo tí Ṣèyí ṣe. Ṣèyí ti Ṣèyí ná ní Ọ̀yọ́ State. Bẹ́ẹ̀ lẹ́yìn ìyẹn o, governor Ṣèyí Mákindé, mo kì í. Tẹ bá wá kúrò lórí oyè ńkọ́? Tẹ bá kúrò lórí oyè, tẹlómi tó ń bọ̀ tí ò bá ya ọmọlúàbí bíi tiyín náà, bóyá ẹ ti ń jẹ́wọ́ ọmọkọ díẹ̀díẹ̀, ẹ ṣe fẹ́ kàn jẹ́ kẹ́ jẹ́wọ́ ọmọkọ yẹn tán. Torí tẹ bá kúrò lórí oyè, tí wọ́n gbé tó Maliki àṣà àwọn Fúlàní dé, kí la máa ṣe? Tí wọ́n ń pa àwọn èèyàn tó gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, tó má pa àwọn èèyàn tó ní lọ́yọ̀ọ́ State, ṣẹ́yìn fúnra yín máa lè claim ọmọ Ọ̀yọ́? Tẹ́yìn bá ní security tí convoy ń tẹ̀lé yín, Ṣé gbogbo àwọn family tó wà lọ́yọ̀ọ́ ni wọ́n ní security? Ọmọ Yorùbá ò kì í ṣe ọ̀nà. Èmi ò bá ní bọ́tẹ́mi bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ yín. Ó ní ìgbà tẹ́ ti dìde nígbà election, tẹ́ wà ní PDP tẹ́lẹ̀, ṣiṣẹ́ fún Tinubu torí pé ọmọ Yorùbá ni. Even though mi ò support election, Yorùbá Nation lẹ́nu ká dá dúró, ṣùgbọ́n ẹ fi politics ṣe. Ẹ ṣe wá wò pé bó ṣe ń lọ yìí, ohun tẹ́ ẹ dánwò láṣà yìí, tó bá yẹ pé àsìkò Buhari ni, ẹ ní lè ṣe o. Dówó lẹ́yìn àti Tinubu ń fa mọ̀gán náà lọ́wọ́, wọ́n lè ń fa wàhálà lọ́wọ́, ṣùgbọ́n Tinubu náà máa wọ́n sọ pé Yorùbá government ní Tinubu run. Ẹ Buhari náà run Fúlàní government. Bẹ́ẹ̀ gómìnà Ṣèyí Mákindé, tẹ́ ẹ bá kú lórí oyè, tó máa lọ gbé òpònú kan wá síbẹ̀ tí ò lè ṣe ohun tẹ́ ẹ ṣe yìí, tàbí tí Fúlàní bá débẹ̀ nígbà tí Tinubu bá kú òun bẹ̀, ọmọ Yorùbá ò máa lágbára láti lè ṣe káwọn Fúlàní wọn láìka àwọn ọmọ wọn. Ìyẹn ọba gbé obìnrin kalẹ̀ báyìí, kó máa fi gígùn nídìí, kó máa ti gí bọ́nú fún ẹ̀, kó máa yọ́ lẹ́nu ẹ̀. Ṣe pé àwọn olórí wọn ò ní sọ̀rọ̀? Tó bá dẹ̀ fọlọ́pàá mú wọn, àgbákò máa dé. Olórí ibú tí wọ́n ti ṣe látàsìkò Buhari, tó yẹ pé wọ́n ti gbọ́ Yorùbá kan báyìí, wọ́n ń rúlọ Àbújá ni. Olúmọ wọn lára àdì sí o. Tó yẹ tó kọ́ bàbá yìí tó ṣe tún wọn lọ sí Àbújá. Àgbákò rọ màálù 77 láyìn ṣe ẹ̀fọn 77, níbo náà pa sí? Abubakar náà ti kó gbọ́ ọmọ òun, òun orí gbogbo ọmọ òun mọ́ sọ́sùn àwọn ọmọ ẹ̀ jẹ́ ní. Ẹ ráyè wa lóde ṣe pé yẹ ká yàgò fáwọn pípù yìí, wọn ò ṣe é bá ṣe. Tó bá kọ àwa Yorùbá sí Yorùbá, kò bá dùn, kò bá dùn. Ẹ pé mò ń bẹ̀ yín náà ni. Èyí àgbàgbà wa, kẹforí korí, kẹfi kùn lukùn. Àyè tó bá máa gbé ìlú wa, ẹjọ́ gbé ìlú wa, kẹrù mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ rẹ̀ níwọ̀fà, kí jòyè má ṣe bí ọba. Wọn ò lè wá láti ẹ̀yìn kan lè wá láti ibì kan sí kó wá sí Amẹ́ríkà, kó máa wá tẹ̀lé bàṣubàṣu láwọn ọmọ Amẹ́ríkà lórí. Kò possible. A ní kó má bá wa gbé, ṣùgbọ́n wọn ní ká fò ká nìṣó, wọ́n fẹ́ máa pa wá jayé. How long la máa continue? Ẹ dákun, ẹ̀yin olórí wa ńlẹ̀ Yorùbá, mo kúkú ń bẹ̀ yín náà ni, mo ń bẹ̀ yín ni. Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Ayédátiwa, Governor Orímisàn, àbí kí nìyẹn ń jẹ́, Governor Sanwó-Olú, Governor àwọn wo ló tún kù? Ẹ wo bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí sìn, wọ́n gbé bàbá yìí, retired major ni wọ́n nínú iṣẹ́ ológun. Rank wọn ó di president ìlú, rank wọn equivalent sí president. Wọ́n gbé wọn, wọ́n gba 10 million. After 10 million, wọ́n tún pa bàbá yìí. Ẹni tó yẹ kó ti retire, tó yẹ kó fi ọkàn ẹ̀ balẹ̀ sínú ilé, kó máa jẹun ọmọ, kó máa jẹ tọmọ ọmọ, retirement benefit ẹ̀, kó máa gbádùn ẹ̀, oná pa òun náà ní fọ̀nà fòrò yìí. Àjàyí lórúkọ wọn, ọmọ Yorùbá ni wọ́n. Mi ìrí wá ríjọ́ kan báyìí tí wọ́n pa ọmọ Yorùbá. Tí wọ́n bá tẹ̀ máa kú, kí ẹ̀fọ́ wọn rí kú sílé ẹ̀, sẹ́ni tí ò lè kú. Wọ́n wá gbé bàbá oníbàbá lọ, wọ́n lọ pa sínú gbóńbẹ̀. How do we continue this way? Báwo la fẹ́ continue báyìí? Ẹ wo, ó sú mi o. Ó sú ẹ̀yin tẹ́ ń wò mí, ṣó sú yín àbí ò sú yín? Tó bá sú yín, ẹ jẹ́ káwọn ọ̀gá wa yìí mọ̀. Tí ó bá dẹ̀ sú yín náà, ẹ bá wa kọ sí comment section. Ẹ̀mí mi, ó ti sú mi, ó ti sú mi. Wọ́n pa ilé, wọ́n pa ilé, wọ́n bó ṣe pọ̀ ọmọdé lọ́n pọ̀ àgbàlagbà. Wọ́n sí wọ́n tẹ̀ gbowó, wọ́n gbowó, wọ́n tó pa àwọn èèyàn. Tẹ́lẹ̀ àwọn èèyàn ló ń ta ilé, wọ́n ń tọ̀nà, wọ́n fi ń settle. Ní sọ máa gbowó tán, wọ́n tún pa àwọn èèyàn. Orí wọn ti yí, wọ́n ti fa rọ́rọ̀, wọn ò gbọ́n pa, wọn ò gbọ́ pa. Owó yẹn, kí náà máa fi ṣe? Kí náà máa fowó yẹn ṣe? Ẹ lè bá mi kọ sí comment section. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. Tọ́rọ̀ ta sọ, ẹ bá mú yes, ẹ já mọ̀, ẹ bá wa kọ yes. Wọ́n lè pé inú náà ló mú, ẹ bá wa kọ advice tẹ́ ẹ bá fẹ́ fún àwọn ìjọba wa, ẹ bá wa kọ advice yẹn náà sí comment section.
If you are coming across this page for the first time, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí mi ń jẹ́ o. Ah, má ṣe self appraise lórí péjì yìí o. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yorùbá tí ò pé méjì, abẹní ọmọ tí ò ṣe pààrọ̀, ẹni tó máa pààrọ̀ tiwa, ó máa déwájú federal government o. Ah, aláwọ̀ aláàjì ògùn gbọ́ tó bá sáyìn ẹ̀ fún, ó máa déwájú Elédùmarè, ó máa kú bí 99 times 99 times years, á padà wá sáyé, á wá di mẹ̀túsẹ́là ní o. Ògùn gbọ́ tó bá lè bá àwọn family ẹ̀ láyé, kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n jẹ. See you on my next show. I love you. Bye bye. Ó dàbọ̀ dàbọ̀, mo nífẹ̀ẹ́ yín. Ó dàbọ̀, ẹ ṣé. Àwa lè wá dúpẹ́ àní mo lè dá ní gbogbo ẹ̀yin fans mi tẹ́ ṣe léyà tẹ̀ fún wa lẹ́ran ọdún jẹ. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ, mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ mọ̀ra yín, you know yourself, ẹ mọ̀ra yín. Ó dàbọ̀, bye bye.